Pé a ti débì, Ọlọ́run dẹ̀ ti fún wa lórí ọ̀fẹ́ láti dìbò. Ẹ rí i pé ìbò yẹn ó lọ wọ́ọ́rọ́wọ́, bó ti jẹ́ pé àwọn oníròyìn ẹ pọ̀ gan-an. Ó yé mi bó ṣe rí. Èyí tá à ń ṣe yìí kò ń ṣe nǹkan tó yẹ kó fa jàgídíjàgan. Ètò ìdìbò ó jẹ́ ẹ̀tọ́ gbogbo ọmọ ìlú Èkó, gbogbo ọmọ Nàìjíríà láti lè ṣe é tó máa lọ wọ́ọ́rọ́wọ́ọ́rọ́, tí ò ní sí jà, tí ò ní sí ìtẹ̀jẹ̀sílẹ̀, tí ò ní sí jàgídíjàgan, tá a máa ṣe tó máa lọ, tọ́lọ́run dẹ̀ máa fún wa ṣe. Gbogbo yín náà, tẹ́ bá ṣe ń jáde, kẹ́ lajú sílẹ̀, kẹ́ rí i pé nǹkan tẹ́ ń ṣe pé kò sí wàhálà ń bẹ̀. Mo dẹ̀ ń sọ náà káàkiri pé gbogbo Èkó ẹ, a máa tú jáde, a máa tú jáde ní wọ́rọ́wọ́ tá à ní ṣe níjà, nítorí ẹ̀yin lẹ máa fi gómìnà àti gbogbo àwọn tó máa ṣe náà pẹ̀lú ẹ̀yin lẹ máa fi wọ́n sórí àṣẹ. Ẹni tó dẹ̀ máa ṣe yẹn, ọwọ́ yín ló kù sí. Ọlọ́run á dẹ̀ fún